Nasta'in.
وبه نستعين رب زدني علما.
Ọlọ́ni hal ataka hadithul ghashiya.
هل أتاك حديث الغاشية؟
Al-ghashiya. Ntí boni dàrú, ntí bani tí èsè yẹ, ntí yẹn kò tí èrí sá fún òun náà ní al-ghashiya, ọjọ́ alkiyama.
هل أتاك حديث الغاشية؟
Tó bá jọ́ alkiyama, ẹ á máa bẹ lálkiyama. Bí ìbá ṣe pé ròyìn tí wọ́n ṣe fún wa láyé, ẹ̀yin bàbá, wọ́n béèrè pé dúdú lálkiyama ni àbí funfun ni, a ní lè dáhùn, nítorí pé ẹni tí ó mọ̀ ibi tá a wà ń jọ́ náà, àfẹni ọba rí bíbọ́.
الله.
Ọlọ́run wá ní al-ghashiya, ntí bò ní dàrú, ǹjẹ́ àti fún rí ànábì Muhammad ní ro nípa rẹ̀?
وجوه يومئذ خاشعة.
Khashi'a. Ibi tí mo ti fẹ́ gbé wá sí gangan nù.
الله.
Ẹ dá gbogbo ẹ̀yin màmí, má rojọ́ mọ́, ìyá yìí farabalẹ̀, ẹ ṣe sùúrù.
هل أتاك حديث الغاشية؟ وجوه يومئذ خاشعة.
خاشعة. Ẹni ọ̀ràn wa wáyé, ó ní àwa sìn òun ní, ó lóun ọ̀ràn wa ní nǹkan kan míì, ó ní àwa sìn òun ní. Bọ́n bá ń ṣe mẹkáníìkì, sin lọ́hùn nínú ẹ̀. Bọ́n bá ń ṣe bíríkìlà, sin lọ́hùn nínú ẹ̀.
الله.
Bọ́n bá ń ṣe káfíńtà, sin lọ́hùn nínú ẹ̀. Rìwáyà ni ọ́ ni, sin lọ́hùn nínú ẹ̀. Nítorí inú rẹ̀ náà láti rẹ́ lòmíì tá a ti máa sọ wípé, ah, lágbájá káfíńtà ní ọmọlúwàbí nù.
الله.
Àbínú ayé náà ká wà tán tí ń pọ̀ ọmọlúwàbí. Ah, lágbájá bẹ́ẹ̀ ti rí ni ẹlẹ́tírísàn ni, àmọ́ ọmọlúwàbí nù. Ah, lágbájá olóṣèlú nù, àmọ́ ọmọlúwàbí nù.
الله.
Àbá ǹjọ́ wọn bá ti ń rí iyọ́lẹ̀ fún ọ bẹ́ẹ̀, òun ti ń dájú àlùkìyámà rẹ̀ kalẹ̀.
هل أتاك حديث الغاشية؟ وجوه يومئذ خاشعة.
Ọba tó wá ní àsìn ń, ọba tó ní ẹkírun fẹ́mi Ọlọ́run, ẹgbàwẹ̀, ẹyọ sàká, ẹ lọ hajj, ẹ tẹ́bí ṣe, ẹ ṣe dáadáa sóbì yín, ẹ kó ẹbí yín mọ́ra, ẹ ṣe dáadáa sára àdúgbò. Ọba tó wá kà bẹ́ẹ̀, ẹ máa wo ọmọ tó bá lọ léèwé ńgbà táwọn àní primary ń jọ òun táwọn ń sùn láwọn sùkúù tá à ń bẹ nípò pé ọmọ mi lè gba káàdì.
الله.
Ẹ wo bínú ọmọ tó lọ gba káàdì bíi tí máa ń dùn wálé ńgbà tó bá mọ̀ kó ń gba ń tọ́ da, wọn máa sáré bọ̀, yóò gbé lọ́wọ́ lẹ́bẹ̀lẹ́bẹ̀lẹ́bẹ̀ báyìí, bí ó ti gbé lọ́wọ́ lẹ́bẹ̀lẹ́bẹ̀ ní tí yóò sáré jà àwọn yòókù ẹ̀ lọ ńgbà tó bá gba ń tọ́ da.
الله.
Ọlọ́run wa ni ẹ̀ ń bọ̀ wá pàdé mi. Ọlọ́run fún rẹ̀ tí wá júwe kalẹ̀.
الله.
Àwọn kan bẹ, wọ́n ń bọ̀ wá pàdé mi.
وجوه يومئذ خاشعة.
Àwọn kan bẹ, wọ́n bọ̀ wá pàdé mi, àmọ́ tí mo ọlá pé tí mo rán àwọn aláyé kọ́ ni wọ́n ṣe, wọn ò ní lè wò mí. Kọ́ṣíà wọ́n dorí kodò kùndùrùn ní, wọn ò ní lè sírí pákè.
الله.
Àwọn táwọn ń wí wọ̀nyí, káfíńtà nù wa, bíríkìlà nù wa, wẹ́dà nù wa, ìwáyà nù wa, mẹkáníìkì nù wa, àti gbogbo òṣìṣẹ́ ìjọba nù wa, oníṣòwò nù wa, alájàpá nù wa, àfáà nù wa, tá à ń ṣe wàhálà nù ayé. Ọlọ́run tún wá ròyìn àwọn kan pé wọ́n tún ṣe wàhálà wá pàdé mi Ọlọ́run ni.
وجوه يومئذ ناصبة.
Ojú wọn hàn pé wọ́n dààmú, ojú wọn hàn pé wọ́n wàhálà, ojú wọn hàn pé wọ́n wá lónìí. Ẹni ojú ẹ̀ tutù gbọ̀dọ̀gbọ̀dọ̀ táwọn ọmọ wò bí wọ́n pé, ah, àwọn lágbájá ní gbádùn, bóyá nù àwọn tó irọ́ mà ní àwọn tí màá ń tàn yín tí wọ́n sọ pé ayé láṣẹ ká tó sọ̀run. Tọ́ba yìí pé lérí ẹ̀ṣẹ̀ Ọlọ́run mọ̀ ni wọ́n máa ń tàn yàn ni.
Ẹni ayé yẹn lọ́rùn yẹ.
Àwọn máa ń tàn yàn ní irú ayé yìí kọ́.
عاملة ناصبة، عاملة ناصبة.
Ẹ̀yin bá mi, gẹ́gẹ́ ẹ̀yin ti ẹ ti bọ́ báríkà yín, ẹ̀yin ti jí ó yé wa.
Èyí sọ̀kalẹ̀.
Ẹ ti ẹ ẹ rí ẹ ti ń sọ̀kalẹ̀, ó ti kù yín kọba tó dá yín.
Bẹ́ẹ̀ ni, ẹ̀wò kankan mọ́.
Ẹlòmíín bẹ́nu ẹ̀yin bàbá mi, ẹ̀yin àgbàlagbà ẹ̀ tó ṣe pé irú ká ẹ̀ lòdì àdúrà báyìí náà lè nà lókù nínà ju yín.
الله.
Ńbo lẹ̀ ń lọ mọ́? Ìwòkú wo lẹ̀ ń wò mọ́? Ìríkúri wo lẹ̀ ń rí mọ́?
Bẹ́ẹ̀ rí mọ́.
Ìnákùná wo lẹ̀ fẹ́ ná mọ́?
Ẹ̀ ná mọ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rówó ọ̀hún náà pẹ́ bá lẹ́ẹ̀ fi jẹ nǹkan, kí nínú yín gbà mọ́? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nú àwọn àgbàlagbà bá ti mẹ́ pa bàbá mi ìbí ọba pa alápá ayé lókùn tí wọ́n pẹ́ ẹjẹ́ àgbéyàwó fún bàbá.
Tó.
Ẹ́?
عاملة ناصبة تصلى نارا حامية.
Irú ayé yìí kọ́ ni wọ́n sọ pé ní ayé yẹ lọ́rùn ọ̀yẹ. Irú ayé jákujàku kọ́.
Ayé tó yẹ èèyàn òun láyé ẹ̀sìn Ọlọ́run. Ayé tó yẹ èèyàn láyé ìbáàdà. Ayé tó yẹ èèyàn láyé ìwà dáadáa. Ará ilé ìyá ń ròyìn ẹ̀, ará ilé bàbá ń ròyìn ẹ̀, ará àdúgbò ń ròyìn ẹ̀, kódà kódà tẹ́nàntì rẹ́ǹtì lọ́dọ̀ lọ́dọ̀ yẹn ń sì ń ròyìn èèyàn. Ẹni ayé yẹnu.
Allahu Akbar.
Ẹni ayé yẹnu.
Wọn náà.
Ẹ wọ àwọn àgbàlagbà tí wọ́n ṣiṣẹ́ kalẹ̀, wọ́n ti wá lọ, àmọ́ àwọn àǹjà àlùbáríkà wọn, bàbá àjẹta lọ́kọ́ ẹlòmíín kéwú àgbélé àfa wa, ilé àfa wa, ayé yẹ wọ́n nù.
Jẹ wọ́n nù.
Bàbá àtàná làáfà wa, ọmọ wa dàlífà lónìí, àwọn ń wọlé fọmọ látara bàbá àtàná, ayé yẹ wọ́n nù.
Allah.
Ẹ gbọ́ bá wọ́n wá ń pé àwọn kọ́ ni wọ́n ń jẹ ìmáàmù lóòótọ́, àmọ́ àwọn ilé kínní ni wọ́n nílẹ̀ mọ́sálásí wa, àwọn ilé ibi báyìí àwọn ni wọ́n nílẹ̀ mọ́sálásí.
Àfi wọ́n tọrọ.
Àwọn wọn ní tí wọ́n ti ṣerú báń síwájú Ọlọ́run, àwọn láyé yẹ.
عاملة ناصبة تصلى نارا حامية.
Ẹ dákun, jẹ́ èèyàn gbọ́dọ̀ wá rí bá a ti rí yìí. Ẹnì kọ̀ọ̀kan wa lọ́mọ bí ara àwọn kù sí. Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa lọ́mọ bí ara àwọn kù sí. Àmọ́ bí ara wa kù sí pẹ̀lú kò sówó, àmọ́ bí ara wa kù sí pẹ̀lú pé kò sóúnjẹ, àmọ́ bí ara wa èèyàn àtúngbà gbọ́dọ̀ gbérú ara wọn pàdé Ọlọ́run.
Allah.
Kọ́ wá jásí pé ní sàárè èèyàn wá ṣe wàhálà tí wọ́n fi wá jẹ́ ámìlà tún násìbà tún, ọwá hàn lójú rẹ̀ wípé ó léyìí ṣe wàhálà ńgbà tí tí ń bọ̀, ó fìtínà bí tí ń bọ̀. Wọ́n ní yóò hàn bẹ́ẹ̀, báwọn míì bá ti yọ sálì kìyàmọ́ ni wàhálà hàn lára wọn.
تصلى نارا حامية.
Ọlọ́run láwọn tí wàhálà bá hàn lára wọn bẹ́ẹ̀, ara ń tá fi ṣèdájọ́ àkìyàmà òun ni pọ́lọ̀ wọn ò ní dààmú rárá nípa àkìyàmà, nítorí pé àwọn àmì kan bẹ tó ti máa hàn lára kálukú lálukú tí ó ti máa fún kálukú náà ní ìdájọ́ pé ṣé bó ti rí yìí, ṣé bá ibi tó ń lọ yìí.
تصلى نارا حامية.
Ọlọ́run tàṣílá náírà ní hàmìyà, àwọn tó wá bá wàhálà bẹ́ẹ̀ dọ́dọ̀ Ọlọ́run, àwọn kan ṣe wàhálà bá dà láyé ní àyè wọ́n wà bá kẹ́ dọ́dọ̀ Ọlọ́run. Àyà rẹ̀ ń bẹ nítòsí tòsí. Ọlọ́run wujuhun yawma idhin na'ima li sa'yiha radiya fi jannatin 'aliya.
جنة عالية.
Àyà nínú túra lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run fẹ́ ká dààmú rárá, Ọlọ́run fẹ́ dààmú. Ọlọ́run wujuhun yawma idhin na'ima.
يومئذ ناعمة.
Àwọn kan jí nínú sàárè wọn wípé ọyá wọn ní gbèǹde yá o, nínú gbádùn tí wọ́n bá wà, àwọn ni wọ́n máa sọ pé man ba'athana
من مرقدنا.
Tàbí farabalẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́ni tó sọ̀rọ̀. Man ba'athana
من مرقدنا.
Ta ló dárú oorun yìí máa wá lójú?
Tá à ń gbádùn lọ́wọ́.
Àwọn kan ní wọ́n jí wọn ní sàárè ní tá ń dàrún mọ́ wa, tá ń jí wa ń bí adùbúlẹ̀ sí i, ta ló jí wa? Àmàláìkà tó jí wa ni wọ́n máa wá sọ pé hadha ma wa'ada rahmanu
وصدق المرسلون.
Àmàláìkà máa sọ fún ọ pé àsìkò Ọlọ́run ló tó, àsìkò táyẹ ká jí yín ló tó ni, ẹ má bínú pa dàrún mọ́ yín lójú. Sàárè nù fa, sàárè nù fa sí ọ òun yẹ̀yẹ́.
Allah wá ń dé.
Wọ́n pé òun hú òkú olórí èèyàn, ó ṣe kinní kan sí ọ polofó tó hú mọ̀ nǹkan kan mọ́. Ẹni ẹlẹ́ni mi tí ń bẹ́mi tó ń gbádùn.
Tẹ̀mí ń gbádùn.
Ara ilẹ̀ rò pé yóò jìyà ni.
Allah.
Ara tẹ́ ẹ hú nǹkan ni ó jìyà. Wọ́n dé sàárè kan ládùúgbò wa níjọ́ kan, wọ́n bá rí polofó, wọn bá nǹkan kan mẹ́ mọ́.
Ó di wòlíì nù.
Àwọn ọmọ rẹ̀ bá bú ẹkùn yé, wọ́n ń bú màmá àwọn ẹ̀ ògùn èyí máa ṣe yín. Ìyá yín bẹ́ẹ̀ nù kí Ọlọ́run polofó lásán ní bẹ́ẹ̀ ńlẹ̀ tí lè ó jẹ tí lè jẹ tán ni.
Allah.
Èyí tí lè ó jẹ tí lè jẹ tán ni wọ́n wú, kò sí nǹkan kan tó ṣe yá yín. Ó ṣe kò sí lára wa ní ṣebí ní tòsí tòsí wa yìí. Tá a dùbúlẹ̀ tá a máa lálàá pa mẹ́mọ́ká. Gbogbo àdùn láti gbà ń bẹ́.
Ká Allah.
Ẹ̀ wá wà láràfá, ẹ̀ wá ń bomi fún ìmọ̀mù séjì, ẹ̀ wọ́n wá ní wọ́n fún mi làbídùn, àwájọ gun bọ́ọ̀sì, àwájọ kéré. Aládàáda táwa máa lánàá o.
Bá a ti lànà. Ajé èébú àwọn ajẹ.
Bí yàrá wá jí yóò wá bára ẹ̀ ká alhamdulilah tọ́ àjẹpẹ́ inṣàlá ọ̀dà pé maka lọ́dún ní bóyá maka àbí umura ọ̀kún sí lọ́dún nínú.
Allah.
Èèyàn wá darí padà bára rẹ̀ lérí bí ẹni parapara tó lù ẹ̀ sùn lérí ẹni eré ìtẹ́ ìkírun lẹni tí lórun ti gbéyàn lọ.
Tí ò ní píló.
Ńbẹ náà lẹni tí wọ́n sì lù lójú àlọ́ láti ẹ̀.
Bẹ́ẹ̀ wọ́n á dórí kan báyìí.
Lúlù lúlù náà dáa. Àwọn ọmọ sí ọlọ́pàá wọ́n ń lù wọn. Wọ́n wá nígbà tó yá tó ga wọn wá dé wọn pé you again ẹ lù dà àfi gbà o.
Àbí gbà ò.
Òun aré bọ́mi tí wọ́n ti lù ọba yàjú sáyé.
Àbágbẹ̀dẹ ló sùn ni.
Yóò wá dúpẹ́ fọlọ́run pé báríkà tọ́lọ́run ni ó jẹ́ àlá.
Allah.
Tọ̀tọ̀ ara yìí kọ́ ló jìyà, ẹ̀mí ló jìyà báwọn. Ọlọ́wọ́ lẹ́mí ọ̀hún àwa yìí, ẹ dákun jẹ̀mọ́, ara àwọn àwa padà á padà dé gbangba wájú Ọlọ́run.
Allah.
Tó ti pa àwọn kan wọ́n wá jáde sọ́lọ́ náà
وجوه يومئذ ناعمة.
Àwa déwájú Ọlọ́run ní ìkẹ́ wàá hàn lójú àwọn kan, ìkẹ́ nínú sàárè tá a pẹ́ mbẹ̀ bá ti pẹ́ tó.
لسعيها راضية.
Ìsáyé arọ́ọ̀dìyà, Ọlọ́run jọ tẹ̀ bẹ́ẹ̀ fáwa náà.
في جنة عالية.
Àwọn kan jáde, wọ́n wá pàdé iṣẹ́ wọn, wọ́n máa retí pé ẹjẹ́ mi àti iṣẹ́ mi ó pàdé ara wa. Àpèjúwe rẹ̀ ń bẹ lára wa tó súnmọ́ tòsí tòsí. Gbogbo ẹni tí ò tí ì lọ Mẹ́kà, Ọlọ́run bá bùn yín lára fárọ̀.
آمين.
Kò sẹ́ni tí ó lọ Mẹ́kà tí ò mọ̀ ní jáde. Ẹ dákun, wọn ìgbẹ́rù wálé, ẹ dákun, wọn ìjẹ́rù, wọn ìjẹ́rù. Lìsáyé arọ́díyà, inú èèyàn ń dùn ni.
لسعيها راضية.
Alájì bó oníṣẹ́ ti rí ti yín, èyí tí rí tèmi náà bá ẹ, wọ́n ní kẹ́ ẹ máa lọ lé, kẹ́ ẹ wá lọ́la. Ewu ní náà dáná báyìí nísìnyí. Ah, wọ́n jẹ́ gbantá àgbà ká máa lọ. Àfa n tó dùn mọ́yàn nìyẹn fẹ́ gbà ni.
لسعيها راضية.
Àwọn kan bẹ tí wọ́n bá dijọ́ kìyàmà, wọ́n jí jáde nù sàárè wọn pẹ̀lú kẹ́ lìsáyé arọ́dìyà tán, wọ́n tún máa wá bẹ̀lẹ́ mi wọn pé ah, lìsáyé arọ́dìyà, mo fẹ́ pàdé sẹ́ni lìsáyé arọ́dìyà. Wọ́n ti ní lẹ́yìn ìkẹ́ tìyà yín, ìkẹ́ ńláńlá ló tún kàn.
Allah.
A fẹ́ ní promotion.
Allah.
Ó yàtọ̀ síbi tá a fi àrọ̀lẹ̀ sí lásán. Ibi a fi àrọ̀lẹ̀ tí wọ́n ti jí wa yìí hùn, wọ́n wá là ń lọ sun oorun gbére.
Allah.
Ta ni ó ṣiṣẹ́ lìsáyé arọ́dìyà?
لسعيها راضية في جنة عالية.
Ẹ̀mí náà, ẹ̀mí wa lìsáyé arọ́dìyà tó ń a máa dunnú pa fẹ́ pàdé iṣẹ́ wa.
Máa ṣe láyé o.
Dákun ọmọ ìyá mi, ọkùnrin wa, obìnrin wa, n tó lè pàdé wájú Ọlọ́run ni ó ṣe.
Allah.
Ntíjọ́ tí wọ́n rẹ̀ ọba jọ pàdé tí rẹ̀ ó dùn ni náà ni ó ṣe. Kò yẹ ṣe mọ́sálásí nìkan ni wọ́n ti ṣiṣẹ́ àlìjánnà. Mọ́sálásí nìkan kọ́, wàláhì, ilé kéwù nìkan kọ́ wọ́n ti ń ṣe àlìjánnà, sáwí nìkan kọ́ wọ́n ti ń ṣiṣẹ́ àlìjánnà. Gbogbo ń tà wá ṣe lára ara wa ṣe àlìjánnà wa.
Allah.
Lè máa fi bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn níwá sí pé ẹ dákun, sọ̀run lójú ayé lónìí àbáyé lọ́jọ́ ọ̀run lọ? Ẹ dákun, èwo lójú ra wọn lọ jàmọ́? Ọ̀run lẹ́yìn ọ̀run kéré, ayé ju ọ̀run lọ.
Na'am.
Nítorí páyé láti sisi ọ̀run, ọ̀run ò ní nǹkan kan.
Tọ̀.
Ọ̀run ò ní nǹkan kan.
Ilé gbèsè ni o.
À ń lè gbèsè lókù. Ayé yìí ló le.
دع الحرص على الدنيا.
Àfa yìí.
Na'am.
Kásì kí ni ń bọ̀ ń bọ̀ ná. Ayé yìí, ayé yìí tóbi.
Ayé.
Ayé yìí lèèyàn ti lè fún èèyàn lómi tó lè gbẹ̀san lọ́run.
Tọ̀.
Ayé yìí lèèyàn ti lè gbẹ́ kànga tó lè gbẹ̀san lọ́run.
Insha Allah.
Ayé yìí ni wọ́n ti lè búyàn lérí nǹkan kan tí ó sì lè gba ẹ̀san rẹ̀ lọ́run.
Lọ́hùn-ún lẹ́yìn mọ́kà
Pé wọ́n wulẹ̀ ń bù ní Ọlọ́run wa ni à ń tí wọ́n ṣe tí wọ́n ń bú ọ sí, mo yọ́nú sí ọ.
Òyọ́nù òṣèlú ebú.
Ẹ dákun, ẹ máa ṣe jáde bá wàhálà bàbá alágbẹ́já pọ̀.
Ọ̀pọ̀ ọ̀pọ̀.
Wàhálà rẹ̀ pọ̀. Ẹnìkan bá jà, ẹni dákun, mo fẹ́ kọ́ ọmọ kí ni, mo fẹ́ kọ́ ọmọ kí ni, kéèyàn má bá mi sọ̀rọ̀ òfò, á kíra wa ń bo.
Bàbá tó dọ̀wọ́n àtọ̀já.
Ẹ̀rí àbùkù tó gbà ń iyì ló fi gbà lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Àpọ́nlé ló fi gbà lọ́dọ̀ Ọlọ́run. Wọn lòun náà ní sẹ́ máa parí ìjà mi, ọmọ bí wàhálà ya ìwé wa lé kíní fìtínà wọn ti pọ̀. Wọ́n wà
Wọ́n ṣubú jọ ní ìbá.
Wọ́n ṣubú lérí, wọ́n ṣubú wọn, ọmọ ẹni ọ̀ràn wọn láàgùn yíyà ìjà parí à ìwọ lọ́ọ̀ràn wọn, ọba tó ní wọn lọ́ràn wọn.
Allah.
Ẹ dákun, íńtáàfì lọ pàdé Ọlọ́run. Wọ́n ní wàlíyé Ọlọ́run tí gbogbo ayé sì mọ̀ sí wèrè, wọ́n pè ń Bàlúlù, wọ́n pè àtẹ̀yìntò olùkúbúrà.
أتيت القبور فناديتها.
Ayna al-mu'azzam wal-muhtakir.
أين المعظم والمحتكر.
Ẹ dákun, ẹ̀yin bàá mi, ẹ má kí n gbà yín lásìkò fa. Ẹ wo bí àwa lò kàn.
Tọ̀ báwa ti lò nù.
Gbogbo nǹkan lónìí ó ti yí padà mọ́ wa lọ́wọ́. Irú àsìkò táwọn àwọn àná tọrọ kọ́ mọ́ bá wọn láyé ni àsìkò táà ní bódodo lọ́dọ̀ àwọn àfa, àsìkò rẹ̀ ní. Irú àsìkò táwọn àná tọrọ kọ́ mọ́ bá wọn láyé ni àsìkò táà ní bá dọ́gbadọ́gba lọ́dọ̀ àṣáájú, lọ́dọ̀ àwọn aláṣẹ ní.
Allah.
Irú àsìkò táwọn bàbá wa tí wọ́n ní káwọn ọmọ bíyọ bá wọn láyé ni àsìkò táà ní bá tìjú lọ́dọ̀ obìnrin, irú àsìkò rẹ̀ ní.
أتيت القبور فناديتها أين المعظم والمحتكر.
Irú Àsìkò táwọn bàbá tọrọ kọ́ mọ̀ bá wọn láyé ni. Àsìkò táwọn ní bá òdodo lọ́dọ̀ olówó mọ́ ni wọ́n àsìkò yìí ni.
Òun ni, òun ni.
Wọ́n ní kọ́ mọ̀ bá wọn láyé, àsìkò táwọn ní bá òdodo lọ́dọ̀ olówó mọ́ ni. Tó yẹ pé jàǹbá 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 là máa bá lọ́dọ̀ wọn.
Jàmbá yìí náà ni.
Ọjà tí wọ́n tà tí ò tí ì pé yóò tún mọ̀ pé ń tọ̀ sẹ́ni pé mo bá yín fi sí o.
Fi sí.
Tàtọ́ tó tí ì pé fa.
Fi sí.
Ó àfáà yìí, àwọn tó bí wa wọn alẹ́kọ̀ọ́ tọrọ yìí tà lé àfáà bọ́ọ̀ bá múra tó rajà lọ́rọ̀ alẹ́ lónìí ọ̀rọ̀ àràkúrà.
Bẹ́ẹ̀ ni.
Torí wẹ́ni tí ó kẹ̀ mọ́ lọ́wọ́ náà.
Bẹ́ẹ̀
Wọn ò sì ní tìjú pé tọ̀ sósì yẹ pé mi lọ tarú èyí fún wọn ní tìjú bẹ́ẹ̀.
أتيت القبور.
Alásìkò táwọn àgbàlagbà ń tọrọ kọ́ pé kọ́ mọ̀ bá wọn láyé ni.
فناديتها أين المعظم والمحتكر.
Àsìkò tí kálukú ò ní páyà tó wọn kì bọnu ni.
الله.
Alága má dáhùn lóhùn káwọ́ sáà ti ní táwọn jẹ ní.
Àwọn lára mi ni.
Ẹ ṣe kí ni?
Àwọn pẹ̀kẹ́ níkan lára mú.
Àràmù kọ́ àràmù ni.
Ní ògbé wá, ìyá kìíní kìlọ̀ fún kọ́.
Ẹ àsìkò rẹ̀ ní. Àsìkò tó ṣe pé bí èèyàn bá rí tí wọ́n fẹ́ ṣàbúrú fọ́mọ ìyá rẹ̀ ń sì ń gbowó ẹ̀. Wá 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 wá. Sọ ètò tiẹ̀ ti wà ńlẹ̀. Òun là ń mú lọ yìí. Ẹ máa mú lọ. Ẹ máa ẹ sábà. Àsìkò tí wọ́n máa ta ọmọ ìyá yẹn tọmọ ìyá ọmọ gbowó ẹ̀.
الله.
Àwọn àgbàlagbà tọrọ kọ́ mọ́ bá wọn ńlọ ti bá wa yìí o.
أتيت القبور فناديتها أين المعظم والمحتكر.
Àsìkò táwọn àgbàlagbà tọrọ kọ́ mọ́ bá wọn ní. Àsìkò tó ṣe wípé ọmọ ìyá àtọmọ ìyá wọn kàn máa ṣòwò ọ̀tọ̀ọ̀tọ̀, ìjà wọn máa wá jà bí ìgbà wọn ń jagun ìlú.
لا إله إلا الله.
Òwò wọn kàn ń ṣòwò ọ̀tọ̀ọ̀tọ̀ nífa, òwò ọ̀tọ̀ọ̀tọ̀ ní kálukú wọn kàn ń ṣe kàpé ńgbè tí ń ta ẹ̀yìn lèmi náà ń ta ẹ̀yìn wọn ò sínú ìjọ wa, wọ́n bí wọ́n bá lè kú kí wọ́n kú.
ها.
Gbogbo orú àwọn bàbá ìyá àwọn bọ̀ lóhùn lẹ́rọ̀.
كي.
Nítorí pé àwọn òṣèlú bí yàn bá lè kú ó kú.
أكرمكم الله.
Wọn á pàdé ẹni tí ò sí ń pátì wọn, wọn á kíra wọn, wọn á dì mọ́ra wọn, wọn á jọ sọ̀rọ̀, wọn á fẹ́ra wọn sí yẹ̀yẹ́, wọn á fi ṣe ẹ wo ẹni yé pa mí, á nà kísà fún yín, ẹjọ́ ni yóò wò pé ẹ tó tó ẹ tó bẹ́ẹ̀ ẹ tó bẹ́ẹ̀ bí tí wọ́n ti mọ́nu.
الله.
Bí tí wọ́n ti mọ́nu. Àsìkò táwọn àgbàlagbà ní ọmọ ìyá kan náà máa ṣòwò ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n máa wá jagun bí ìgbà tí ìlú àti ìlú ń jagun.
قلبت مفاهيم الحياة وبدلت وتغيرت في عصرنا الأشياء.
Ẹ dákun, má gbé wa lọ jìnnà, dákun.
أكرمكم الله.
Àsìkò táwọn àgbàlagbà tọrọ kọ́ mọ̀ bá wọn láyé ni.
Dúdú kító ni.
Gbogbo tí wọ́n tọrọ kọ́ mọ̀ bá wọn láyé, àsìkò táwọn tí wọ́n máa ń sọ̀gá ọmọ sọ àwa tó kù dẹrú.
Allah.
Dàbí pẹ́rú wọn láti gbà tẹ́rú wọn, ẹrú wọn.
الله.
Máa tẹ̀lé àwọn ń sọ̀gá wọn wá sọ ní ó kù dẹrú. Àsìkò táwọn àgbàlagbà tọrọ kọ́ mọ̀ bá wọn láyé ni.
قلبت مفاهيم الحياة وبدلت.
Àsìkò tó ṣe pé ẹ o ṣeun.
وتغيرت في عصرنا الأشياء.
Àsìkò tó ṣe pé n tí wọ́n pè ní nǹkan kan wọ́n sì fún un lóko míì nínú gbà, àwọn àgbàlagbà tọrọ kọ́ mọ̀ bá wọn.
Allahu Akbar.
Wọ́n kọ̀ lábàámà fáhímù làháyà.
Bẹ́ẹ̀ni.
Àfà yìí nsọ nsọ.
وتغيرت في عصرنا الأشياء فالصدق جهل.
Fasidiku jahlun. Àsìkò tẹ́ wọ́n pọ̀ lódodo láláì mọ̀ kan.
فالصدق جهل.
Dákùnjẹ́ a máa ṣe ń ta ìmọ̀mù ṣe jí lọ fọ̀rọ̀ lọ àwọn eléyìí ọ̀dà nǹkan mọ̀ ká.
Àní ọkọ méjì ẹ̀kọ́ méjìlá ní ọkọ ẹ̀kọ́ mẹ́sàn-án kalẹ̀.
فالصدق جهل والوفاء سذاجة.
Kò sírù rẹ̀ yà yín o, kò sírù rẹ̀ yà yín o.
Kálukú ọgbà tẹ̀ yóò pé.
Ń bọ̀ ná.
Tọ́ bàbá irú èwo.
Sírù rẹ̀ yà yín o. Àbá nínú ìjòkó aláàfáà míì wọ́n lẹ́ni tí jíwó.
Tọmọwẹ́.
Nítorí ọmọ owó ẹ̀.
Tọmọwẹ́. Wọ́n ní ojú kó mẹ́.
Wọ́n ní ojòkó ń bẹ̀. Wọ́n bá jọ pín gbogbo owó yòókù náà tọ̀ bó wá ní àní 13,000 náà mọ̀ rí.
فالصدق جهل والوفاء سذاجة.
Kò sí níyà yín o. Ohun tí ọgbọ́n tí ń wí ni Wọ́n ní níjòkó bòmíì bí tí máa rí nù.
Ta tó ní. Ti rí igbó.
Níjọ́ tẹ́ni tí wọ́n lò wọ́n bá wá sí ilé tí wọ́n wá lo ẹlòmíì tó bóò ló ṣe aláìmọ̀ kankan ni wọ́n yóò dá kankan mọ̀, wọ́n ò tiẹ̀ dá kankan mọ̀.
والصدق جهل والوفاء سذاجة والمكر عقل والخداع ذكاء.
Àfa àlùwàfà kápẹ́ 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 àdéhùn.
ذذاجة.
Wọ́n wá wó èèyàn bí ẹni tó yí lérí.
Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dì sí.
Ń bọ̀ ná, ẹ wo ló kó lọ́wọ́, ẹ fi lóko àwọn alágbájá tí wọ́n lọ ni wọ́n máa bá gbà wá ní fún gbogbo wọn. Lọ́wọ́ ẹ̀wò àti ó ti dà bẹ́ẹ̀.
Allah.
Kéèyàn jẹ gbèsè kó fẹ́ san lónìí, wọn gbà kí ló dé tó ń dààmú ara rẹ̀ báyìí? Ah, pẹ̀lú ògbọ́n náà, owó lágbájá tí mo jẹ, ah ah, níjọ́ náà lọ yá ná.
Tó ti béèrè ni.
Ó ti béèrè ni.
Nígbà tó tètè rí ni.
Arájọ́ mọ̀ nìwọ yìí. Ah, owó tó ọ̀yà owó náà lọ́wọ́ aṣọ di bẹ́ẹ̀ báwọn.
والوفاء ذذاجة والمكر عقل.
Wàlùmọ́kìrù aklun, ó ti yí padà nínú ìgbà wa yìí débi pé ẹni ọba mète tọmọ ète lò fún yàn, òun náà ló ń làákàyè.
والمكر عقل.
Ẹni ọba mète tó fi lè kóyàn lẹ́sẹ̀, wọ́n wà pé ó ní làákàyè tó ó smart, ó smart bàjẹ́. Àsìkò tiwa tá à ń lò.
والخداع ذكاء.
Wàlùkàdáwù, ẹni ọba majàmbá ṣe dàkáwù, olórí ẹ̀ pé, olórí ẹ̀ pé, olórí ẹ̀ pé, nǹkan ti yí padà.
لو كان ينطق ذا الزمان لقالها.
Tọ́ba ike ìgbà fúnra ara rẹ̀ tá à ń lò yìí, tọ́ba ike ìgbà máa sọ̀rọ̀ ni.
أنتم علي مصيبة وبلاء.
Ìgbà fúnra ọba máa sọ pé ẹ̀yin tẹ́ ń lò mí, ẹ̀yin tẹ́ ń lò gbà lọ́wọ́lọ́wọ́ yìí, musibatun wa bala, ẹ̀yin gan làgbákò fún mi.
أنتم علي مصيبة وبلاء.
Àbá kílà ń bá ká àwọn ń pé gbà ọ̀dà, ìgbà wo ni ọ̀dà?
Ó ní ọ̀dà. Tó bá ọmọ ìyá ní ṣe jálà bí ọmọ ìyá rẹ̀.
Ìgbà wo ni ọ̀dà?
Ó béèrè ẹran.
Inú igbó tá a tún fọkàn sí.
Kò sí ní.
Inú igbó, ibi tó fọkàn balẹ̀ jù, inú igbó ló fọkàn balẹ̀ jù.
Bẹ́ẹ̀ ni.
Igbó òun làwọn èèyàn tún wá ń wọ̀ lọ lè ṣàbúrú fún èèyàn lónìí.
Wọ́n yẹn lónìí.
Tẹ́bá níjọ́ òun tí ẹ bá rí pé ńgbà tí wọ́n wá sọ igbó nǹkan dìdàkudà, bẹ́ẹ̀ bá lọ àwọn ìlú wa lóko, kò sí gbà, kò sí ẹ kí ni wọ́n ẹ rí lé tẹ́lẹ̀mí fi ṣe lẹ̀kùn ẹnu ọ̀nà.
Ó gbèjì.
Àfà wọ́n gbé lẹ̀kùn tì ní, wọ́n wá fọmọ odó tì lẹ́yìn tí òjú tó lè ọ̀tá ń pa lọ, ó lè aláburú sì ní dọ́dọ̀ wọn. Gbogbo yàrá tó bá kù mẹ́, wọ́n ta wèrè, wọ́n ka kinní sókè, wọ́n ka wálẹ̀ lásán náà ni wọ́n ti lẹ̀kùn náà nù, aláburú sì ní dọ́dọ̀ wọn. Wọ́n lo ìgbésí ayé fọkànbalẹ̀ bẹ́ẹ̀. Gbówó bá pọ̀ lọ́wọ́ wọn lè bò mọ́lẹ̀ lóko, nǹkan kò sí ní sí. Gbogbo orú ìsẹ̀mí ìgbádùn báwọn sáwárí ló mọ́ àtolówó wa àtọlọ́lá wa. Àwọn olówó náà wọ́n ẹ wo fìtínà tí wọ́n kóra wọn sí lónìí. Àwọn olówó wa wọ́n fọlọ́pàá sọ́ra wọn, wọ́n fi sọ́jà sọ́ra wọn, ó tún gba fìjìláńtẹ́, ń tún sin ajá. Gbogbo ẹ̀ lérí ipá àwọn sáà ń dáàbò bora wọn yìí náà. Ọwọ́ àtúnṣe gbogbo nǹkan àwọn kò tún tó, ó tún wá fi CCTV kámẹ́rà, ó tún fi sínú ilé pétọ̀ ní tí máa ń lọ géètì ká máa rí, ní tí máa ń bọ̀ lẹ́ńkùlé ká máa wò ó bí kámẹ́rà ó bóyá àgbà kò ń bọ̀. Ẹ dákun, ẹwà ìsífọ̀kànbalẹ̀ tí ìgbà bá ṣe pé gbà ká bá máa sọ̀rọ̀.
لو كان ينطق ذا الزمان لقالها.
Tọ́lá tí ìgbà ayé bá máa sọ̀rọ̀ ni ìgbà bá sọ fún wa pé.
أنت علي مصيبة وبلاء. أنت علي مصيبة وبلاء.
Tó wá sí ti gbogbo wa nù. Ọlọ́run jẹ́ àrí lọ.
آمين.
Ìgbà táwa ti bá ìjà àfa bàjẹ́ lọ gbà. Ìjà àfa, ìjà àfa, ìjà àfa.
Èèyàn sì wà sí tọ́gbà nọ́mbà ọmọge.
Ọ̀fẹ́ ṣe jálàbí fún un.
Ẹ̀ sọ bàbá. Ọlọ́wọ́ fún ṣe.
Àfa yìí, ìjà àfa bàjẹ́ lọ gbà.
Gbà.
Ọlọ́pàá ni, sọ́jà ni, kankan ni, wọ́n bá ti níyàn láàfáà náà mọ́tò ń jọ òun ìtẹ́rù ẹ̀. Àfa ni, àfa ni, bóyá bá ti jòkó wájú lásán, ó sèbù mọ́tò mi kódà bí ọba níwèé. Wọ́n ní tọ ẹni àfa, sàlámù alaykum àfa, ẹ mọ̀ lọ, ẹ mọ̀ lọ. Àfa, wọ́n torí àfa dọ́kọ̀ dúró lónìí. Èé ṣe kí ló dé? Ọlọ́pàá, kí ló dé tọ́lọ́pàá yìí sọ àfa wọn wá, àfa wọn mú. Ah, màsàgbà kan.
Allah.
Ẹ̀rí ntí ẹ̀rí àfa dáàbò bò yẹn ń jọ̀hún ni àfa gan tún wá kó báyẹn lónìí.
La ilaha illallah.
Ṣebí Ìlọrin la wà gbogbo àlàfà.
Ẹ má jà gbọ́.
Ọ̀.
Ẹni ẹ má sọ ọ́.
Ọ àfa yìí ẹ̀wù jẹ́ àfa àti bàjẹ́ lọ gbáà. Ẹ̀wùn tá à ń bá lọ́wọ́ àwọn obìnrin wa.
لقالها.
Ṣètánì ló kù tí wọ́n sọ.
أنتم علي مصيبة وبلاء.
Ẹ dàgbà, ẹ̀jẹ̀ ń darí sọ́dọ̀ ẹ̀yin ọmọ lóòkú.
لا أوترت ذهبا من بعد ما ذهبا.
Alhaji wa Muhammadu Jami Idris, Alhaji wa Ishaq Idris, Alhaji wa Ruqayyat Idris, Alhaji wa Latifa Idris, Alhaji Balkis Idris. Ah, báyìí mi ò sì ọlọ náà nù fa.
ما زلت في حجره طفلا يلاعبني.
Níjọ́ tí ń bẹ lọ́mọ èké tí ń gún ọmọlẹ̀ tí ń tọ̀ mọ́ bá mi ṣe é. Ah, là gbàgbé ìgbà náà.
تزداد بسمته لي كلما تعبا.
Ọkọ̀ bí wọ́n bá mi bó ti máa ká ìdààmú mọ́ra. Bàbá, bàbá, ẹ̀yin yẹ dákun, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn ọkọ yín.
Pẹ̀sẹ̀ sùúrù ayé.
Gbogbo tó bá wọlé ẹ dojú ẹ̀kọ́ ọkùnrin, gbogbo tó wọlé ẹ dojú ẹ̀kọ́ ọkùnrin.
Ibi tó wò làwa ti gbé.
Àfà, ẹni yòówù tí ọ̀bá rẹni bá gbé yìí tó wúwo náà ní máa ń pariwo nù yín. Wọn lọ mọ san 200,000 nílé ìwé, àwa lẹ́kọ̀ọ́ dojú ẹ̀kọ́. Bọ́kùnrin bá wá tíráì tíráì, kódà ẹlòmíì lè talẹ̀ nítorí pé ọmọ rẹ̀ admission. Ọwọ́ àṣẹ ọwọ́ arówó kó kalẹ̀ tán, ọwọ́ akankẹ́ mọ́ rẹ̀ ja gbígbẹ, kẹ́ra gàrí, kẹ́ra nǹkan kan.
Lọ́ba tán.
Ẹ wà fi tìyín sọpọ́ọ̀tì ẹ̀ nítorí wúwo lẹ́ dojú ẹ̀kọ́ wa.
الله.
Àwọn àsìkò kan bẹ bátẹ́gùn bá fẹ́ tó bá jálé, àfa ńbọ lákò yín sí lákọ̀ọ́kọ́ máa jìjà dùn. Ọkùnrin ọmọ wa sanná ní káàkiri gbogbo tí ọba ti rí páànù gbà láwọn ìtọ̀kìlẹ̀ atẹ́gùn jálé ni o, nítorí lọkùnrin máa dojú kọ.
ما زلت في حجره طفلا يلاعبني.
Àbá bó ṣe wá jẹ́ pé nítorí lé lọkùnrin máa dojú kọ òun, ìwọ ọmọ òsì wo tí bàbá rẹ dojú kọ tó gbó bàbá rẹ.
Ó dojúkọ.
Ẹ wo tí bàbá dojú kọ tó gbó wọn. Wọn lè àgbàrá àta yọmọ yọmọ wẹsẹ̀ lé aláàjì aláàjì ẹsìn wò rán tóbi náà nù.
A sì jọ ń lò ní.
Ọlọ́run mọ̀ ṣàánú wa. Ee, kó lèmi náà fọ́ di mú ni èé ṣe sálángá ló kún aláàjì aláàjì.
Òun nìkan ló lò ní.
Alága kún aláàjì ni, àgbà gbẹ́sẹ̀ lé aláàjì ni. Ẹ jẹ́ mọ̀ pé láàárọ̀ yìí a lè pọn mí lé kinní ni wọ́n ní kànga yìí dí láyà àbí kí wọ́n kó aláàjì aláàjì, àbí wọ́n kó kànga, aláàjì náà ni ó tún kó kànga.
ما زلت في حجره طفلا يلاعبني.
Àrò ọmọ gbóná, àfa ó sì dìde ní ara rẹ̀, ó sì gbọ́ ọmọ kọ́rùn tí ń gbé bọ̀ aláàjì aláàjì. Àfa bọ́ọ̀ bá rántí rẹ̀ lára ti àwa tá a jọkọ̀ rẹ̀, ó sì rántí rẹ̀ lára bàbá tó bí ọ pé lóòótọ́ mọ̀ ni ọkùnrin máa ń ṣe wàhálà lóòótọ́.
تزداد بسمته لي كلما تعبا.
Ẹ̀yin ọmọ olóòkú, ẹ̀yin ọmọ bàbá wa Alhaji Idris.
لم يهن زهر أبي ما كان يحمله.
Ẹ kàn sàdédé rí lọ́jọ́ kan pé Alhaji ní wọ́n bá sì rẹ̀ orúkọ, wọ́n bá sì ń tàdúrà, wọ́n ń pẹran. Ẹ̀ mọ́ tí wọ́n torí ẹ̀ sí. Ta ni ó torí yín ṣàdúrà mọ́?
لكن ليحملني من أجل أن هدبا.
Ta ni ó pa àwọn afá kí wọ́n máa ṣàdúrà tó jẹ́ tí ó kó gbogbo yín jọ bẹ́ẹ̀? N tó tóbi nínú ìgbésí ayé lọkùnrin máa gbé. Àwọn ìyá kan mọ ọ̀nà tí wọ́n máa fi ṣe politics tí wọ́n máa fi gbọmọ lọ́wọ́ wa ni. Gbogbo àwọn bàbá àgbà, àwọn àfáà àtẹ̀rí tí wọ́n wà níjòkólẹ̀ yìí, káàsà wọ́n fún wọn tékèwé, wọ́n fún ẹlòmíín tékèwé lóde nítorí gbé lọlé. Kò ju bí ọdún bíi 3 àbọ̀dún mélòó lọ tí bàbá mi kú, mo wá fẹ́ lọ Mọ́kà. Àwọn yẹn wá rí mi tí wọ́n lọ àgbàlá. Ó wá sí mi lọ́kàn pé àti bàbá yìí bá ń bẹ láyé lónìí lọ dágbére fún un. Mo wá lẹ́ǹkùlé. Àwọn yẹn wá lọ jí sọ fún àwọn arúgbó wa pé tọ̀ màálìmù máa ń bẹ lẹ́ǹkùlé, màálìmù ń bẹ lẹ́ǹkùlé. Mo ṣàdúrà, omi ń bọ́ lójú mi tó máa ń bẹ láyé lónìí, wọ́n máa pè ọ́ ní bàbá aláàjì.
أجفو وأمنيتي سرا ينام معي.
Ẹ bá di gọ́fúnà lọ́la, ẹ̀ ní bàbá láyé mọ́ náà.
أصهو وإذ بأبي ما رمت قد جلبا.
Ẹ bá di mínísítà lọ́la, ẹ̀ ní bàbá láyé mọ́. Gbogbo ọlá tọ́lọ́run bá dá yín, ẹ ó kò kẹ́ ẹ máa pé nígbà tí bàbá mi fi ń bẹ láyé.
كفاه جيما.
Àfáà yìí.
وما جيم ككف أبي.
Àwọn bàbá mi dàbí òjò.
Kódà kò sójò tí rọ̀ tó dàbí ọwọ́ bàbá mi.
لم أطلب الجيش إلا منهما سكبا.
Àfà kí ti yán máa jẹ́ wà sí ẹni ó ní babaláyé tí ò tọ́jú ẹ̀. Abẹ́ni ó ní babaláyé tí ń bá bàbá rẹ̀ wọ́n ń pè ní òlò ti dọ́dọ̀ ní òlò ti rán Aláàjì gbà mọ́ dọ́dọ̀ wọn last month. Yóò padà bọ̀.
يا ليتني الأرض تمشي فوق فارا.
Àfà kéwú púpọ̀ kọ́ ni mo fẹ́.
أكرمكم الله.
Ẹ dákun. Ah, kàṣà lónìí lónìí kí wọ́n wá sọ wípé ẹ wá ná 10 million nítorí pé bàbá kú, ẹ̀kọ́ rán. Ẹ gbìyànjú ni, ẹ gbìyànjú ni, ẹ gbìyànjú ni. Tó ní lọ́dàbí ẹran léyà tẹ̀ ẹ́ rà.
Ọjọ́ kan rẹ̀.
Àfà ẹlòmíì ò tí ì rí lé bá pé bí bọ̀dá ti máa rẹran léyà mi náà máa rẹran fún Aláàjì, Aláàjì bá lọ. Ẹlòmíì gbé alẹ́ rò pé pẹ̀lú ògùn Ọlọ́run àwẹ̀ tí ń bọ̀ wáyé, nǹkan àwẹ̀ tí ń rà fún màmá bá lọ. Ẹni ó ní baba láyọ̀ ní ìyá láyé dákun. Kódà ẹ̀yìn kan ń bẹ tó sọ wípé iná ní wò nú èpè yìí torí mo rí ìnà púpọ̀.
Ọ̀ dáadáa.
Wọ́n tó torí ìyá rẹ̀ tó ń bá bàbá rẹ̀ jà.
Kí ló dé?
Wọ́n tó torí ìyá rẹ̀, Aláàjì ọ̀dà, Aláàjì ọ̀dà, níjọ́ tó bá bọ́ ọmọ lọ́wọ́ sàbámà rẹ̀.
Sàbámà. Èmi rí bọ́ fẹ́yàwó léyà rẹ̀. Máa jà só.
Àbá ọkọ rẹ̀ náà nìwọ náà wà.
Lọ́wọ́ àwọn oníyàá lè rí ọ̀mọ́ ṣe mọ́.
Oko rẹ̀ náà nìwọ náà wà tó torí ẹ̀ bá bàbá rẹ̀ jà, wọ́n náà padà ń ṣe o.
O sì mú ìyá rẹ̀ lálátìlẹ́yìn.
Ìyá tó náà sì múra kankan tó ní bàbá rẹ̀ ó gbọ́dọ̀ kọ́ mọ̀ sí ló sì sọ́pọ́ọ̀tì wọ̀ yìí.
Lọ́sọ̀ọ́.
Tẹ́lí pé ẹjọ́ yẹ̀yẹ́ nù.
Obìnrin ọmọ jọ sí bẹ́ẹ̀ fún yín.
Wọ́n sì pé.
Ah, èmi kò.
أفاه غيم وما غيم كدافع بي لم أطلب الجيش إلا منهما سكبا.
Kò wá sí nǹkan kan tó lè bá bàbá yẹn máa ní tó ju àdúrà lọ.
Àdúrà ni o.
Kò sí tó lè bá wọn má tó jà àdúrà lọ. Ìtọrọ kẹ fún ẹ, tọrọ gẹ fún wọn. Àti ń tá a lè gbé kalẹ̀ àbáwọn àwòkọ́f tá a lè gbé kalẹ̀ tí ọmọ jẹ́ pé ládàá rẹ̀ ọmọ bá bàbá mi, ládàá rẹ̀ ọmọ bá bàbá mi, ládàá rẹ̀ ọmọ bá bàbá mi. Abárò lè bèrè ayé sílẹ̀ rọ̀jò ló da àbí gbogbo tí bàbá sì ṣe dáadáa sí, ẹ má ta wọn dànù o. Gbà tí bàbá máa bí bàbá fẹ́ràn, ẹ máa fẹ́ràn wọn o. Gbà tí bàbá máa béèrè, ẹ máa béèrè wọn. Irun bí bàbá ti ṣe sí mọ́sálásí, ẹ máa ṣe síbẹ̀. Bí bàbá ti ṣe fáládùúgbò, ẹ máa ṣe. Ọba tí ń ràn yẹn ṣe tí ṣàánú ẹ yọ ṣàánú.
آمين.
Ẹni bàbá rẹ̀ bá dáa, á sàfihàn ọmọ ṣe tí bàbá rẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí bàbá rẹ̀ ọ̀dà sá òun nìkan láàdé kí ó ṣe tí bàbá rẹ̀ bá ṣe.
Dákun, má mú gbó, bàbá rẹ̀ mo sìgá lóòótọ́.
Ẹ̀rọ àti wọn lọ wí yìí, òun ni wọ́n wí.
Àṣà ni wí yìí.
Àní ọmọ ẹni tí bàbá rẹ̀ máa ń ṣe tí ọ̀dà máa ṣe é o. Àbí àmẹ́yìn tí bàbá yín ṣe ń tọ́ dáa tọ́ dáa òní ẹ̀ máa ṣe. Wọ́n kẹ́ ah ó làwọ́ bí bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ ni, yóò dáa.
Ah, ó níwà rẹ̀ lẹ̀ bí bàbá rẹ̀.
Bàbá rẹ̀.
Gbogbo yẹn ní ọmọ sọ yàyà sí bí bàbá wọn.
Bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ máa ṣe o.
Dákun, ẹni tó bá òun lẹ̀ gán padà.
Àwọn tó bá wọn lẹ̀ gàn kìlọ̀ fún wọn kí wọ́n má sa wọn à ń pọ̀ èèyàn ẹ̀ bá wọn lé.
Ẹ̀ka ńlẹ̀ o.
Torí bí gbogbo àdúgbò ti jòkó lẹ̀ yìí, mo bá gba àfáà wa tó ṣètò kìnìún lẹ́ẹ̀kan pé wọ́n máa ròyìn bàbá lọ ni, yóò fẹ́ lò tó wákàtí kan pé bàbá dáadáa nípa àwà, bàbá dáadáa nípa ẹ̀sìn, bàbá dáadáa nípa àkónimára, bàbá tàdúgbò rí fọwọ́ sọ̀yà